BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV.
Agbe tó rọ́mọ rẹ̀ dárò ó lé ńlẹ̀, àlùkò tó rọ́mọ rẹ̀ dòsùn ó lé ńlẹ̀, ọ̀tá yòókù tó rọ́mọ rẹ̀ dágógó idẹ o. Àwa ò lè tààrò ìwọ̀n yẹn ká má bọ́ọ̀lù ṣeré. Ikú pagbe bí ẹni ò lè dárò, ikú pàlùkò bí ẹni ò lè dosùn, ikú tó pa lékelèké bí ẹni ò lè kẹ́fun. Ikú náà ló mà pa Ọba Sálíù Adẹ́túnjì Ajé Ògúngúnnísọ̀ 1, Kábíyèsí Olùbàdàn tìlú Ìbàdàn. Gbogbo ọmọ ìlú Ìbàdàn, ẹ mà kú ara fẹ́ra kù. Gbogbo ìwàrẹ̀fà ìlú Ìbàdàn, ẹ kú ara fẹ́ra kù, ẹ kú léde bàbá tó lọ. Gbogbo ọmọ Olùbàdàn pátá, gbogbo yín ni mo kí o, ẹ kú ara fẹ́ra kù. Tó Kábíyèsí Ọba Sálíù Adẹ́túnjì Ajé Ògúngúnnísọ̀ Kínní, Olùbàdàn tìlú Ìbàdàn, ó mà ti filẹ̀ ṣaṣọbọra lónìí, ọjọ́ 2 oṣù kínní ọdún 2022, ní iléèwòsàn UCH nílùú Ìbàdàn. Ṣé ajíbẹ́dà ti ń jí láàárọ̀ yìí? Ó ń la máa gbọ́ pé àkùkọ ti kọ lẹ́yìn bàbá.
Ó yani lẹ́nu, agbo bàbá jìgì, bàbá ò má dáhùn mọ́. Ìrùkẹ̀rẹ̀ bọ́ lọ́wọ́ bàbá o, ó kọ̀ kò dábẹ́rẹ́ mọ́. Èjìgbà lẹ̀kẹ̀ ó ti yẹ̀ lọ́rùn bàbá, tìróò yẹ̀ lójú òkú. Ṣé bàtà lẹ̀kẹ̀ kò má tún yẹ ẹsẹ̀ mọ́? Ẹṣin bàbá kọ́ o, ó lóun ò jókòó mọ́. Ikú ti yọwọ́ kábíyèsí Ọba Sálíù Adẹ́túnjì Ajé Ògúngúnnísọ̀ 1, kábíyèsí Olùbàdàn tìlú Ìbàdàn. Ikú mà ti yọwọ́ rẹ̀ láwo. Àṣerọ́ láyé yìí, àṣé lódodo lódodo Ọlọ́run nìkan lọ́ba tí kì í kú. Ikú apagbe bí ẹni ò lè dárò, ikú náà ó pàlùkò bí ẹni pé kò lè dósùn. Ikú apalékelèké bí ẹni ò lè kẹfun. Ó mà ṣe o. Ọba Sálíù Adẹ́túnjì Ajé Ògúngúnnísọ̀ 1, bàbá ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ó mà filẹ̀ ṣaṣọ bora bí aṣọ. Tí ìwọ bá níkùn kò ṣèkà, bó bá rántí ikú gáà kò ṣòtítọ́. Àṣé ọba máa kú, àṣekú apàjòyè, àṣekú apọba tàṣẹtàṣẹ lẹ́nu. Lódodo lódodo mo ṣẹ̀ wá gbà pẹ́ni tí kò lè pa nìkan lọ́hùn ẹlẹ́dàá. Ọba Sálíù Adẹ́túnjì Ajé Ògúngúnnísọ̀, ọ̀run ẹ̀rẹ̀ o. Gbogbo àwa BGI crew members Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, gbogbo wa la máa ń ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn ọba kábíyèsí Ọba Sálíù Adẹ́túnjì Ajé Ògúngúnnísọ̀. Èkíní, èkejì, ẹ̀kẹta, wọ́n máa ń lọ díẹ̀díẹ̀ rèé. Bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, òun náà ní Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́ làwọn náà rè ni wọ́n re bí àgbáre, àfi bí ẹni pé ó lẹ́yẹ òsọ̀kà. Òun náà ní kún tún mú Olówu ti ìlú Òwu ní Abẹ́òkúta ló tún mú àwọn náà lọ o. Òun tó tún yanilẹ́nu lẹ́nìí ó lélẹ́yìí tá a tún gbọ́ lẹ́nìí o, wípé Ọba Sálíù Adẹ́túnjì Ajé Ògúngúnnísọ̀ ó mà tún sílẹ̀ ṣaṣọbora tó. Àbí Ọlọ́run Olódùmarè kí ó bá wa kẹ́ bàbá. Ṣẹ́ ẹ gbàgbé, wọ́n bí Ọba Sálíù Adẹ́túnjì Ajé Ògúngúnnísọ̀ ní 26th of August 1928. Ọba náà sì sílẹ̀ wò ní 2nd of January 2022, lélẹ́yìí tó túmọ̀ sí pé kábíyèsí lo ọdún 93 years ni wọ́n lò láyé o. 93 òun lọ́dún tí wọ́n lò láyé. Kò pẹ́ kò jìnnà ni wọ́n fi wọ́n jọba. Ọjọ́ 4 oṣù kẹta ọdún 2016 ó ní wọ́n fi bàbá yìí jọba o, lẹ́yìn tí Ọba Samuel Odúlànà Odùgàdé 1 téyùn ṣiṣẹ́ sílẹ̀ tó sílẹ̀ wò ní ìgbà náà. Ó ní wọ́n wá wò pé ta ló yẹ lọ́ba, kò sẹ́lòmíì ju balógun ìlú Ìbàdàn nígbà náà tó padà di ọba, ìyẹn ni Ọba Sálíù Adẹ́túnjì Ajé Ògúngúnnísọ̀ 1, lélẹ́yìí tí òun náà rè bá wọn bàbá bàbá rẹ̀ lónìí. Wọ́n fi bàbá yìí jọba ní ọjọ́ 4 oṣù kẹta ọdún 2016. Àwọn sì ni wọ́n jẹ́ Olùbàdàn ìkọkànléníogójì, 41st or 41 Olùbàdàn of Ìbàdàn. Tó gbogbo ìlú Ìbàdàn pátá, gbogbo ọmọ Yorùbá pátá.
Gbogbo ọmọ Oòduà pátá ló ń ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn bàbá kábíyèsí Ọba Sálíù Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ o. A sì ṣe ládùúrà wípé kí Olódùà ọba òkè kó tẹ́ bàbá sí afẹ́fẹ́ rere. Ẹ jẹ́ ká wo bí ọ̀hún ti ṣe rí, torí ikọ̀ tiwa náà bá wọn débẹ̀ o. A sì rí ohun mú bọ̀ láti ìlú Ìbàdàn. Ẹ jẹ́ kí a fi ìdílé nǹkan tàbí ká wá nǹkan fìdílé o, ká jọ fojú lóúnjẹ. Báwo gan lọ̀hún ti rí? Kódà láti ìbẹ̀rẹ̀ tó fi di pé wọ́n fi ṣe ètò ìsìnkú bàbá. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá ti ń wọlé sùn lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo mo lè gòkè mo lè sọ, ó mà ti dópin náà nù. Ẹ jẹ́ ká wo fídíò yìí káwa náà ò fi kọ́gbọ́n. Ẹ jẹ́ á wo fídíò yìí ká lè fi mọ̀ wípé lọ́jọ́ kan ní títọ́ òde bá àwa náà. Mo sọ lẹ́ẹ̀kan pé bí ìwọ bá níkùn kò ṣèkà, tó o bá rántí ikú gáà kò ṣòtítọ́. Béèyàn bá ń worú àwọn fídíò báyìí tí ò tún páyà Ọlọ́run, ó mà kù sọ́wọ́ ọrú ẹni bẹ́ẹ̀, nítorí pé ikú apẹni tá à ń pè ikú apẹni tí ń peni, ṣé ó ti parí náà nu? Kò sírú mọ́tò tẹ́ lé fún bàbá mọ́, kò wúlò fún wọn mọ́ o. Kò sírú owó bílíọ̀nù tẹ́ lè gbé fún wọn, kò má wúlò mọ́. Kò sírú oúnjẹ bó ti wù kó ta sánsán tó, kì í ṣe ti bàbá mọ́. Ẹ gbọ́, ohun tó kù fún bàbá nísìnyí, òun náà ni tí wọ́n ń ṣe nínú sàárè o. Ó ti kú bàbá nìkan. Ṣé olórin kan kọ pé ẹ̀rù ń yọ mí bà bí mo rántí ọjọ́ àti sùn mi, ẹ̀rù ń yọ mí bà, ẹ̀rù ń yọ mí bà bí mo rántí ọjọ́ àti sùn mi. Akèmí nìkan kèmí nìkan ní sàárè o, gbogbo ayé á lọlé. Akèmí nìkan kèmí nìkan ní sàárè o, gbogbo ọ̀rẹ́ àrèlé. Ẹ̀rù ń yọ mí bà bí mo rántí ọjọ́ àti sùn mi. Òṣèkà tán fẹsẹ̀ tẹsẹ̀ mọ́rìn, ṣèbólúwa mi ń wù ọ́. Ìwọ tó ṣèkà tán tó yí dóborí kedere báyìí lólédùá ń wù ọ́. Ìwọ tó ń ṣe dáadáa mọ́ ṣe lọ o, torí pé àtòrí àtìkà ìkan kì í gbé o. Ìwọ tó sì ń ṣaburú o wá máa ṣe lọ. Ṣùgbọ́n mi gbà ọ́ níyànjú pé kó yí padà lónìí, nítorí pé ó dín dín ọba ìlú ó ní kúò ní ojútì fún yìí o, ló mú lọ bí ẹni wípé ọba náà ò tiẹ̀ ní àwọn tí ń sọ kí ló kan kú tó. Elédùà ọba òkè má tí ì jẹ́ kó kan àwa báyìí o, má jẹ́ ká yóò torí wa gbé dígà kan torí wa gbé ṣọ́fẹ̀ báyìí. Ìwọ tó o bá nífẹ̀ẹ́ sí fídíò tó ń wò yìí, ó ṣe ṣe sùúrù kó jókòó kó máa bá wa wò ó, kí wọn náà fi kọ́gbọ́n ká sì páyọ̀ Ọlọ́run látàrẹ̀. Ó yá, ẹ jẹ́ á jọ bá wọn délùú Ìbàdàn, kájọ fi ojú wa kájọ fi bu oúnjẹ, kájọ fojú wa gbéyàwó ọ̀rọ̀, kájọ wo kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ gan. Ó yá, láàfin bàbá Olùbàdàn, ẹ jẹ́ á lọ.
Tọ́ ẹ kú dédé àsìkò yìí. Ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Adé Ògúngúnnísọ̀ tí ó wàjà ní àárọ̀ yìí láwà báyìí ní ìlú Ìbàdàn.
Ààfin Ọba Sálíù Adétúnjì Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lára báyìí, níbi tí ọba ti wàjà láàárọ̀ yìí, tí wọ́n sì rebi tí àgbà ń rè. Tó ọ ti gbé àbá wá sáàfin báyìí, tí a sì tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, èrò aráàlú tí wọ́n sì wà láàfin báyìí.
Bàtà ìsàlẹ̀ ní tape. Aláàjì. Jáde.
Oríṣiríṣi àwọn èèyàn ló ti dìde láti wá bá wọn kẹ́dùn lénìí ní palace. Bẹ́ẹ̀ àwọn àáfàá ti ń dé, àwọn pásítọ̀ náà ti ń dé lọ́lọ́kan òjọ̀kan. Kí Ọlọ́run ọba láàánú kó foríjì wọ́n, kí Ọlọ́run ọba kó dẹlẹ̀ fún ẹni rere o. Lóòótọ́ kò sẹ́ni tó wáyé tí ò ní lọ, gbogbo ẹ̀dá tó wáyé pátá ní ó tọ́kú wò. Ààfin kábíyèsí lẹ́ ń wò yìí.
Ọba Sálíù Adétúnjì tí wọ́n ṣe Ajé Ògúngúnnísọ̀ wà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n wọ káàlẹ̀ lọ. Gbogbo bẹ́tò bá ṣe ń lọ ní àmọ́ bọ̀yìn gbọ́ pẹ̀lú àṣẹ tọlọ́run. Ibẹ̀ la wà, àwọn ò tí ì rebi kankan tí ó fi di wípé gbogbo rẹ̀ yóò kú mọ́ bí ìdodo ẹ̀fọn. Ibẹ̀ la wà ní dédé agogo 4 pẹ̀lú àṣẹ Ọlọ́run, torí gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ìlànà tí wọ́n ti làálẹ̀, ibi tí bàbá ó sùn ni wọ́n sì ń ṣe àtúnṣe rẹ̀ lọ́wọ́. Kánópì wọ́n ti ta pẹ̀lú àṣẹ Ọlọ́run. Tó bá di aago 4 lónìí, Chief Imam ti ilẹ̀ Ìbàdàn, pẹ̀lú àṣẹ Ọlọ́run, àwọn náà ni wọ́n ó ṣe ètò, bàbá mi àgbọ̀tọ̀ ọmọ kékeré, àwọn náà wọ́n ó ṣe ètò bí a ṣe sin òkú lónìí. A sì kí àwọn agbófinró, wọ́n dúró wámúwámú. Gbogbo olóró tó wọ pópó Yemọja lónìí, gbogbo rẹ̀ náà ni wọ́n dúró sí. A ti wà láàfin báyìí o, débi pé bábẹ́rẹ́ bá bọ́lẹ̀ bọ́yá ẹ láàfin lè rí mú o. Èrò sà ń ya wọlé kẹ̀tíkẹ̀tí. Ẹni tí ń sọ wípé tó àbírọ́ ni àbó òótọ́ ni, gbogbo wọn náà ẹni ń wà wò pé ṣé lóòótọ́ ló sì fẹ́ rí àbírọ́ ni. Ó ti kú ò lábírọ́, òdodo ọ̀rọ̀ ni. Kábíyèsí Ọba Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ wà, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kábíyèsí ti wàjà o, ojú òní ti wá. Bẹ́ẹ̀ tó bá tún ṣe ń lọ, ẹ̀ mọ̀ gbọ́ wa.
Ògúdúgbà ló kò ní bàjẹ́. Ló dé fìlà black nínú ẹ̀.
Alága ti ìjọba ìbílẹ̀ South West, àbí ẹ bá ní dákọ yín kí àwọn èèyàn ọmọ ẹni tí à ń bá sọ̀rọ̀ ní ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Kábíyèsí Ọba Sálíù Àkànmú Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ wà.
Ẹ ṣe. Orúkọ mi ni Kẹ́hìndé Adéyẹmí Àkàndé, alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn South West Local Government tí bàbá wa Olúbàdàn tí wọ́n ń gbé.
Ẹ ṣe ẹkú akọ́kọ́ kí yín pé ẹ kú ara fẹ́ra kù ti kábíyèsí.
Ẹ ṣe púpọ̀.
Nígbà tí ẹ gbọ́ ikú kábíyèsí, bó o ló ṣe rí lára yín, alága?
Kí Ọlọ́run ọba láàánú jùlọ kí ó bá wa dẹlẹ̀ fún kábíyèsí. Ó kọ́kọ́ bà mí nínú jẹ́ púpọ̀ nítorí pé bàbá wa tí wọ́n wàjà lénìí, yàtọ̀ sí pé wọ́n jẹ́ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, bàbá ni wọ́n jẹ́ sí mi, torí pé mo ti wà pẹ̀lú wọn láti ọjọ́ tó ti pẹ́. Wọ́n sì jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n mọ ìdílé ibi tèmi náà ti jáde, tó sì jẹ́ pé gbogbo ìgbà tí mo bá ti rí wọn, òun ni wọ́n máa ń ṣe àpọ́nlé mi, bẹ́ẹ̀mi náà ṣẹ̀ṣẹ̀ máa ń ṣe àpọ́nlé bó ṣe tọ́ àti bó ṣe yẹ ẹ sí wọn. Yàtọ̀ sí pé wọ́n jẹ́ Olúbàdàn, àmọ́ gẹ́gẹ́ bí bàbá tó jẹ́ pé èmi náà jẹ́ kan nínú èso ara wọn. So ó mú omijé lójú mi nígbà tí mo gbọ́ ní òwúrọ̀ yìí. Bí mo ṣe gbọ́ náà ni mo ti ń sáré bọ̀ wá síbí báyìí láti rí wípé àwa ń gba àwọn èèyàn tí ó mọ̀ wá láti gbùngbùn Ìbàdàn ni àti káàkiri orílẹ̀-èdè ní àlejò wá sí ààfin Olúbàdàn.
Tó ẹ ṣeun. Ẹ rí wípé ọba tí ń jẹ nìbàdàn ọ̀kan ṣoṣo ni ọba kábíyèsí Sálíù Àkànmú Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ wà. Kí ni àwọn nǹkan mọ́ni gbàgbé tẹ̀yìn lérò wípé ọmọ sí bí ẹnìkan ọmọ ṣe lọ irú kábíyèsí tí wọ́n sì kúrò láàrin wa, àwọn àyè kan ó ṣòfò? Kí lẹ̀yin lérò gẹ́gẹ́ bí mọ́ni gbàgbé tẹ̀ mọ̀mọ́ kábíyèsí?
Bí a bá ní ká mọ̀ ká lé ní méjì, á sì òǹkà náà kọ̀ kà nípa nǹkan mọ́nìgbàgbé tí kábíyèsí tí wọ́n wàjà lénìí tí wọ́n ti ṣe àti ipa ńláńlá tí wọ́n ti kó nípa bí ìlú Ìbàdàn bí ó ṣe gbòòrò sí, tí ó sì tún ní òkìkí sí ju bí àwọn náà ṣe bá lọ. Inú wa sì dùn pé kò sí gbogbo ibi tí a bá dé nílẹ̀ káàárọ̀ òjíire tí a bá ti ń sọ pé ọmọ Ìbàdàn ni wá, tí a wá síbẹ̀, kí wọ́n má ṣaláì mẹ́nu bà kábíyèsí tí wọ́n wàjà lẹ́nu. Èyí sì máa ń fún wa ní ọ̀pọ̀lọpọ̀, ó máa ń mú orí wa wú láti rí wípé Ọlọ́run fi kábíyèsí, Ọlọ́run fi jíǹkí wa. Ṣé èyí tí wọ́n ti ń ṣe kó tó dórí àpèrè bàbá wọn ni, àbí èyí tí wọ́n tún ń ṣe ńgbà tí wọ́n wà níbẹ̀ ni a fẹ́ sọ? Ní káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè tá a bá lọ, èyí máa ń mú inú wa dùn pé a jẹ́ olóríire ọmọ tó wá láti ìlú ńlá ni, ìlú olókìkí Ìbàdàn.
Tó ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ẹ̀yin, gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀, ipa wo ni ẹ̀yin fẹ́ kó lórí ọ̀rọ̀ ìsìnkú kábíyèsí?
Kò sí ipa méjì tá a kojú pé èmi gan-an ni ni bàbá àsìkú, èmi ni aṣojú gómìnà wa, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé.
bàbá
Èmi ni aṣojú wọn lẹ́nìí ní ìgbà tí wọ́n ti yàn wá sórí ipò alága ìjọba ìbílẹ̀ yìí. So ó ti di dandan fún mi láti wà níkàlẹ̀ ń bíbà yìí títí tí wọ́n á fi ṣe ìsìnkú tán. Èmi gan ni bàbá ìsìnkú ọlọ́jọ́ èní. Kí Ọlọ́run ọba láàánú jùlọ kó tẹ́ bàbá wa sáfẹ́fẹ́ rere.
Àmín o. Ẹ ṣeun, adúpẹ́. A máa rí yín bá sà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ah.
Hello, ma. Hello.
Ẹwọ ẹjọ yẹn ní fídíò lọ́dọ̀ sí ẹjọ yẹn bẹ́ẹ̀ ẹjọ yẹn bẹ́ẹ̀ ókè lédi.
Tọ́ a kú rí àsìkò yìí, a ṣì wà ní ìlú Ìbàdàn níbi tí a ti gbọ́ pé bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Sálíù Àkànmú Adétúnjì, ti dé bí àgbáńrè láàárọ̀ yìí. Nílé lóko láti rí gbogbo ọmọ Ìbàdàn pátá tó ń pín sí iwájú Mapo Hall níbi tí wọ́n ti ń gbé bàbá bọ̀ sí Mapo báyìí láti wá ṣe àdúrà ìgbẹ̀yìn fún wọn. Bàbá wa Sálíù Àkànmú Adétúnjì ló di Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ní ọjọ́ 4 oṣù kẹta ní ọdún 2016. Bàbá wa Sálíù la rí gbọ́ pé nígbà ayé wọn nǹkan lọ bí nǹkan nílẹ̀ Ìbàdàn tá a sì rí láburú. Bàbá wa Sálíù Adétúnjì ni wọ́n ti ń dìbọ̀ báyìí sí Mapo Hall ní ìlú Ìbàdàn. Iwájú Mapo Hall báyìí la wà. Journalist. A ti wà nínú Mapo Hall báyìí níbi tí a ti ń retí kan gbé bàbá wa Sálíù Àkànmú Adétúnjì wọlé. Àwọn olóyè àtàwọn èèyàn jàǹkànràn nílẹ̀ Ìbàdàn pátá ló ti péjọ sí Mapo Hall tí wọ́n sì ti ń retí bàbá wa Sálíù Àkànmú Adétúnjì láti ṣe àdúrà ìgbẹ̀yìn fún wọn. Bàbá wa Chief Imam of Ibadan land.
Kalẹ̀ láti ṣe àdúrà fún bàbá wa Olúbàdàn. Àwọn olóyè káàkiri ilẹ̀ Ìbàdàn pátá àtàwọn mọ́gàjì ilẹ̀ Ìbàdàn pátá wọ́n ti wà ní kalẹ̀ báyìí. Bàbá wa ìmáàmù tilẹ̀ Ìbàdàn ló ń bọ̀ níta báyìí láti. Bàbá wa Sálíù Àkànmú Adétúnjì náà ti gbé dé báyìí tí wọ́n sì fẹ́ fún wọn ní àdúrà ìgbẹ̀yìn. Tọ́ wájú Mapo Hall nílẹ̀ Ìbàdàn la ṣì wà, níbi tá a ti fẹ́ ṣe àdúrà ìgbẹ̀yìn fún bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá wa Sálíù Àkànmú Adétúnjì, tí wọ́n darapọ̀ mọ́ àwọn bàbá wọn ní àárọ̀ yìí ní ilé ìwòsàn UCH nìbàdàn. Mapo Hall.
Nìbàdàn báyìí la wà níbi tó ti fẹ́ ṣe àdúrà ìkẹyìn fún bàbá wa. Aṣọ tí wọ́n fẹ́ fi gbé bàbá wa Sálíù òun ni wọ́n ti mú bọ̀ yìí tó fẹ́ fún bàbá wa Chief Imam kí wọ́n tó gbé bàbá wa Sálíù Adétúnjì wọlé. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Olórin Fújì Àyìndé Wàsíù Marshal lórí ìjókòó táwọn náà wá ṣe.
Ẹ jẹ́ ká ṣe báyìí, gbogbo ẹ̀yin mọ́gàjí, ẹ wá pẹ́ last homage sí kábíyèsí wa o. Àwọn mọ́gàjí first.
Wọn láwọn mọ́gàjì pátá nílẹ̀ Ìbàdàn pátá lọ́sìn dìde báyìí láti lọ kí bàbá wa Sálíù Àkànmú Adétúnjì.
Ẹ máa wò ó kẹ́ máa gba ẹbí padà báyìí. All the mọ́gàjí. Akẹ́yìn bàbá o. Ẹ máa gba ẹbí padà báyìí. Ó yá yá, ó yá, ó yá, ẹ máa gba ẹbí padà. Gbogbo mọ́gàjí ilẹ̀ Ìbàdàn káfàtà. Ẹ máa gba ẹbí padà báyìí. Ẹ ṣeun o. Ọmọ rẹ̀ ni ó gbẹ̀yìn àwa náà o.
Yes. Àwọn mọ́gàjí Ìbàdàn àwọn lè rí yẹn. Wọ́n ń kí bàbá.
Wọ́n ń pè the last homage. Bí àwọn mọ́gàjí ṣe ń lọ yìí, kí àwọn baálẹ̀ baálẹ̀ kí wọ́n tẹ̀lé wọn. Gbogbo baálẹ̀ tó wà lórí ìjókòó, ó yẹ tẹ̀lé wọn.
Ẹ kúrin o.
Gbogbo baálẹ̀.
Ẹ kẹ́yìn bàbá wọn o.
Gbogbo baálẹ̀ tó wà níbí, ó yẹ tẹ̀lé àwọn mọ́gàjí. Gbogbo baálẹ̀ tó wà níbí, the last homage, please. Ṣé kò sí baálẹ̀ kankan níbí ni?
Wọ́n ti wọlé.
Ẹ jẹ́ ká baálẹ̀.
National anthem.
Ẹ jẹ́ kí gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ náà kí wọ́n ṣe tiwọn ná. Gbogbo alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn 11, dìde. Ó yá, dìde. Ẹ̀rọ lọ́nà. Gbogbo alága ìjọba ìbílẹ̀.
National anthem, please.
National anthem.
The national anthem. Ó yá yá yá.
Ó yá, ẹ jẹ́ national anthem, ẹ jẹ́ dìde lẹ̀ fún orílẹ̀-èdè wa.
Patriots, Nigeria's
Wọ́n ti lọ, wọ́n ti lọ yẹn jàre.
Oyo State anthem. Kò sí orin ilẹ̀ Ìbàdàn ní orí sísítẹ́ẹ̀mù yìí. CCII Ìbàdàn anthem.
Ìbàdàn ìlú orí òkè, ìlú ìbùkún. Olúwa Olúwa ṣe ọ́ ní ìbùkún fún onílé àtàlejò. Ẹ ó ẹyọ kẹsì gbèrè ògo fọlọ́run wa lọ́run, ìbùkún tí ọba gègé wá pẹ̀lú rẹ̀ wọ Ìbàdàn. Ìlú mi, ìlú mi, ìlú Ìbàdàn. Ó dára, ó lẹ́wà, ìlú tó tóbi. Kò síbikíbi tí mo lè wà lórílẹ̀ ayé tí mo lè gbàgbé ìlú Ìbàdàn. Ẹ bá ń gbọ́ mọ́ òkè, ẹ bá ń gbọ́ mọ́ òkè. Ọmọ òkè dùn ún bí báàrí lónìí àrìn lọ́la. Ọmọ òkè dùn ún bí báàrí lónìí àrìn lọ́la. Àṣàrà polongo. Yes, ẹ jẹ́ kí.
Jọ kí ni ṣé bátìrì ẹ ti kú ni? À ń pay homage lọ́wọ́.
Àwọn aláṣẹ
Àwọn
aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ó ṣiṣẹ́. Bátìrì ẹ ti lọ ni o. Àwọn tó kù tí a pè tí wọ́n wá pè last homage. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, àwọn aláṣẹ ìjọba nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti wà ní kí wọ́n máa wọlé bọ̀. Ẹjọ́ tí deputy governor bá ń bọ̀, ẹ fi ojú ọ̀nà yẹn sílẹ̀ pátápátá o. Ń bọ̀, ẹ fi ojú ọ̀nà yẹn sílẹ̀ pátápátá. Ìpínlẹ̀ Ọ̀yọ́, yes, àwọn aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́.
A ti wà ní àbáyé.
Àwọn baálẹ̀ baálẹ̀ tá a pè lẹ́ẹ̀kan, wọ́n làwọn ti ṣe tó ń tà wọ́n.
Àwọn oníṣẹ̀ṣe ni o. Àwọn oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe la ready báyìí. Àwọn oníṣẹ̀ṣe.
Wọ́n pè yín, wọ́n máa pè yín lẹ́jọ́. Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ bá ti ń pera wa ní kẹ́ ẹ jábọ̀ dìde. Tí gọ́fìnà àtàwọn aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn, gbogbo àwọn tá a wà lókè ní alága pátápátá.
Wọ́n pè àbáyé ní ìsìn yẹn.
Ibi ẹjọ́ ẹjọ́ ẹjẹ́.
Kí ló tún tá à ń dúró dè?
لا ملك إلا ملك يا الله. لا إله إلا الله الملك لكل شيء. لا إله إلا الله الملك لكل شيء. لا إله إلا الله الملك على كل شيء. لا إله إلا أنت يا الله الملك على كل شيء. لا إله إلا الله. يفنى كل شيء ويبقى يا الله. لا إله إلا الله. كل ملك يفنى إلا ملك يا الله. الله. الملوك يفنى إلا ملك يا الله. كل ملوك يفنى إلا ملك يا الله. لا إله إلا أنت يا الله. الملك فوق كل شيء. الملك بعد كل شيء. قد فناه الملك. يبقى ملك يا الله. أنت ملك الذي يبقى. لا ملك يبقى إلا ملك يا الله. كل ملك يفنى إلا ملك يا الله. قد فنى ملكه إلا ملك يا الله. ملكك يبقى. كل ملك يفنى. الواحد القهار. أول ملك في الدنيا وأنت آخر كل شيء وأنت وارث كل شيء. قد ملكه يفنى وأنت يبقى وأنت الله الباقي. كل شيء فاني إلا الله باقي. كل شيء فاني إلا الله باقي. كل شيء فاني إلا الله باقي. كل شيء فاني إلا الله باقي.
The next Olubadan in rank and file is already known and is no other person but Alhaji Oba Moshood Olalekan Balogun, the Olubadan in waiting, yeah. Of course, Ibadan has an hierarchy of a very beautiful succession plan, and with this plan, there is actually no rancor. There's no need for fight. There's no need for tussle, taking each other to court. Because who will become the next Olubadan already knows himself. And here we have the Otun Olubadan of Ibadan, presently, Senator Lekan Balogun is in the line of succession following the demise of Oba Saliu Adetunji. According to the laid down hierarchy of succession in Ibadan, the hierarchical arrangement in the Ibadan system has two-line approach, the Balogun system and the Olubadan or Otun system. Olubadans are appointed on a rotational basis to occupy the stool of the deaths of a monarch. The next to Olubadan and the most senior on both lines are the Otun Olubadan and Balogun. Oba Saliu Adetunji was crowned the 41st Olubadan of Ibadan following the coronation in 2017. And prior to his coronation, Oba Adetunji was the Balogun of Ibadan land, which indicates that the Otun Olubadan, that is Senator Lekan Balogun, will be the next in line according to the rotational system. Yeah, Oba Adetunji passed away in the early hours of Sunday morning, which is today. And he succeeded Oba Samuel Odulana Odugade. They are actually usually very old, very, very old. And the new Olubadan that is coming is a politician, a technocrat, and he's 79. Yeah. He sits on board of several companies with interest in oil and gas, distributive trade management, consulting, mechanized farming, export of non-oil items, as well as travel and tourism. They are actually also very, very successful. The late Olubadan, Oba Adetunji was Babalaje, and he was highly successful in his music promotion career. So the new or coming Olubadan, Chief Lekan Balogun, he has the name already. He was an erstwhile administrator, head of industrial relations, recruitment and scholarship, planning and development at Shell Petroleum Development Company. Senator Lekan Balogun was also a research fellow with Ahmadu Bello University Zaria, a director with Triumph Newspaper, Kano, editor of the monthly magazine, The Nigerian Pathfinder, as well as the management consultant for multinational organizations such as Leyland, Exia Battery, Nigerian Breweries. He's a renowned technocrat and author, and of course a philanthropist. He holds a doctorate and master's, and of course a bachelor's degree in public administration, public and social administration and economics from Columbus International University, Brunel University, and of course Manchester University, all in the United Kingdom. He was a former presidential aspirant on the platform of SDP. Senator Balogun was also a gubernatorial candidate for PDP in Oyo State in the present political dispensation and a senator of the Federal Republic of Nigeria in the Fourth Republic. He was the chairman Senate Committee on National Planning and was a member of too many Senate committees such as Appropriation, Security and Intelligence, Police and Defense. High Chief Lekan Balogun had written and published widely. Many of his publications include, not limited to, a review of Nigerian 4-year development plan between 1970 to 1974, Social Justice or Doom, Power of Sale, published in Punch newspaper, Arrogance of Power in Nigeria, and People Must Decide, among other publications. So here you have it, the Olubadan in waiting, Senator Moshood Olalekan Balogun. We congratulate and we also sympathize with the family of the late Olubadan Oba Saliu Adetunji.
Tí bàbá rẹ̀ ìwàlẹ̀ àṣà ẹ̀ kọ́lọ́hún ó fi ọ̀run kó fi kẹ́ bàbá, kí ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má bàjẹ́, tí iwájú tí wọ́n kọjú sí náà kọ́lọ́hún jẹ́ ó dáa. Ọba tí òun náà fẹ́ jẹ, kọ́lọ́hún jẹ́ kí ìgbà kí ó tù wọ́n lára, kí ẹṣin ọba kí ó jẹ kó pẹ́, kí ìlú Ìbàdàn kí ó máa tẹ̀síwájú láàkó tiwọn. Alright guys, thank you very much. This is from Eru Blog. Thanks. God bless you.
Tó ẹ káàbọ̀ padà. Ẹ rí pé ó bomi lójú ẹni, ẹ rí pé ó panilẹ́kún jọjọ. Ohun tí ó padà gbẹ̀yìn mi àti ẹ rèé o. Mo kàn ṣe ládùúà sí Ọlọ́run Ẹlẹ́dàá wípé kó má tí ì yá fún wa báyìí. Gbogbo ìwà tá a bá ní lọ́wọ́ tó bá jẹ́ dáadáa, ẹ jẹ́ á tara mọ́. Èyí tá a bá sì ní lọ́wọ́ tó kù díẹ̀ kí àtò ẹ̀ wá jẹ́ àfilẹ̀ lónìí, kọ́rọ̀ wa tó di ń tá wa náà wò nínú fídíò. Ohun tó yanilẹ́nu ni pé níwòye oṣù tó kọjá, bàbá yóò mọ̀ pé òun ò ní sí láyé mọ́ o. Ń wo ọjọ́ ọdún 73, ọdún 93, 93 years anniversary wọn. Wọ́n ń wò lọ́ọ̀kan báyìí tí wọ́n rò pé àwọn ò dúró ṣe láyé, àmọ́ Ọlọ́run sọ pé rárá o, bàbá ò ní tó bẹ́ẹ̀ kó tó sílẹ̀ wọ̀. Ẹ wá jẹ́ àsìmẹ̀dọ̀, ẹ jẹ́ aláyé níwọ̀nba, ẹ jẹ́ àṣàyé jẹ́jẹ́. Ìwọ tó wà nípò tó fi ní àwọn èèyàn lára, ó wá wo fídíò yìí, kò bẹ̀rù Ọlọ́run. Ṣáyé tá a wà yìí, ní tí ó gbẹ̀yìn gbogbo wa náà la wò tán òun. Èmi wá fàsìkò yìí ṣe ládùúà lẹ́ẹ̀kan sí pé kí Ọlọ́run bá wa tẹ́ bàbá sí afẹ́fẹ́ rere. Ẹ rí i pé nínú fídíò yìí, a rí ẹni tí ọba kàn, òun náà ti ń warm up, ṣùgbọ́n jọ̀kanjọ̀kan yóò kàn òun náà, yóò kà fọbajẹ tí ń fọba jẹ, yóò kan ẹni tí wọ́n fi jẹ lọ́ba pàápàá. Ee, àkú palẹ̀mọ́. Èmi wá ṣe ládùúà pé kọ́lọ́n jẹ́ kí ọdún kó jìnnà síra. Bí wọ́n bá wá nífẹ̀ẹ́ sí ń tó wò yìí, ó ṣe bá wa buwọ́ lu ibi tí wọ́n kọ subscribe sí, kó o wò ó, kí wọ́n náà bá wa tẹ̀ ẹ́, kó o dára wa. Bákan náà ni pé ẹ wo ibi tí wọ́n fi àmì aago sí nì, eléyìí ni wọ́n pè ní notification bell. Ẹ bá wa tẹ̀ ẹ́. Tẹ́ ẹ bá tẹ̀ tán, àwọn nǹkan kan ó yọ sí yín. Ẹ rí tí wọ́n kọ ALL, all. Tẹ́ ẹ bá ti tẹ all yìí, ní tó túmọ̀ sí ni wípé gbogbo iṣẹ́ tí wọ́n bá ń ṣe ránṣẹ́ lórí BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn, ẹ máa gbé alamí ẹ̀ wá fún mi. YouTube ó sì máa gbé wá, tẹ́yìn náà máa wò ní kedere. Oníyanṣẹ́ ọlọ́kàṣe o, gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ètò yìí, gbogbo yín náà là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo tún ṣe ládùúà lẹ́ẹ̀kan sí pé ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi, etí náà ò ní di lágbára Ọlọ́run. Èmi Aláwìyé Sàbúrì Adébáyọ̀, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀, ló ń fi àsìkò yìí sọ pé láyọ̀ o.